Mo ṣe arrive gbá báyìí, mo wà nínú ẹni tó kọ́kọ́ bọ̀ lọ́wọ́ pé, "This is Mr. Baba Gbàgede Mọ̀, you are welcome." Ọ̀nà, you are welcome. Mo gbẹrù lọ́wọ́ ẹ̀, ló bá ní tèmi lẹ́rù tí mo gbà yẹn o. Ǹjẹ́ kí ló wà nú ẹrù? Mo wá rí pàṣẹyọrí, ìdùnnú, ọlá, á ṣeé ṣe ní gbogbo tó wà ńbẹ̀. Mo kàn rí á ṣeé ṣe, á ṣeé ṣe, ó ti rí bẹ́ẹ̀, á ṣeé ṣe lọ́kàn kan sí rẹpẹtẹ. Mo ní tó 2025, ó ṣeun tó ra àwọn nǹkan bọ̀ fún mi rẹpẹtẹ. Àlékún ọlá, àlékún orí, àlékún á ṣeé ṣe náà ni ó máa jẹ́ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Bàbá Gbàgede Mọ̀ tẹ̀ ń wò wá. Ẹ o, gbogbo yín pátá ni mo kí o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Bàbá Gbàgede Mọ̀ tẹ̀ ń nífẹ̀ẹ́ iṣẹ́ wa, tẹ̀ ń like, tẹ̀ ń share, tẹ̀ ń comment, kódà ẹ̀yin tí ẹ tún bá wa fi owó oríṣiríṣi ránṣẹ́ ní last year. 2024 jẹ́ ọdún kan tí Gbàgede Mọ̀ tá a achieve tó pọ̀ nínú channel wa. 2024 ni Ọlọ́run fi ẹ̀yin èèyàn lẹ́fi kẹ́mi, lọ́lọ́run fi yín kẹ́mi tẹ́ ẹ bá mi kọ́lé fún ìyá Joshua. 2024 náà lẹ restore life ọmọ ọlọ́mọ, ọmọ kan ṣo, ọmọ tó ẹ fi bá dùn yá ẹ̀ nú. Orúkọ ọmọ náà máa jẹ́ Surprise. 2024 lẹ́yìn èèyàn bá mi surprise ọmọdékùnrin yìí tó jẹ́ pé ní gbogbo ìgbà, gbogbo bí bá jókòó sí báyìí, ẹkún ni, igbe ni, tí ò lè dá jókòó àfi kó wà lórí ìdùbúlẹ̀. Ọlọ́run ló yọ ọmọ náà. Bóyá 2024 ní ìbá bá lọ, ṣùgbọ́n Ọlọ́run bá mi fún ní hope. Ẹ̀yin èèyàn, gẹ́gẹ́ bí orúkọ ẹ̀, ẹ jẹ́ kó rò ó, ẹ surprise ẹ̀, ẹ bá mi dá owó tó pọ̀ fún ọmọ náà sì yè. Ó lọ sí India, ó ṣe operation, ó lọ láyọ̀, sì bọ̀ láyọ̀, àtòun àtìyá ẹ̀. Ẹ wá sọ ìdùnnú sínú ilé wọn. Ìbànújẹ́ náà wà tẹ́lẹ̀, ẹ sọ dídùnnú. Ẹkún yẹ, ẹ sọ dẹ̀rín. Ìyá Joshua, ẹkún ẹ, ẹ sọ dẹ̀rín ní 2024. Bákan náà, oríṣiríṣiríṣi mélòó mo tiẹ̀ fẹ́ kà tán? Àìmọye àwọn tó jẹ́ pé kákan dáwó fún ká fi ránṣẹ́ ni. Àìmọye, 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 àìmọye. Gbogbo ojú tó ń wò mí àtètí tó ń gbọ́ mi àti gbogbo ọwọ́ tó ń kọwọ́ bá kò tẹ̀ ń fún wa, ọwọ́ yóò ní gbẹ o, àpò yóò ní gbẹ o, ẹ ní kábàámọ̀ o. Ojú tẹ fi ń wò wá yẹn, ojú yóò ní fọ́. Etí tẹ sì fi ń gbọ́ wá yẹn, etí náà ò ní di lágbára Ọlọ́run. Ẹ ṣé o, Mr and Mrs Ẹ̀ńtọ́lọ́mọ. Mi ò rántí dúpẹ́ lọ́wọ́ yín látijọ́ yìí, ọkàn mi ṣẹ̀ṣẹ̀ sọ, mo ṣẹ̀ rántí ni. Ẹ ṣeun o, torí pé ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́, irú ẹni bẹ́ẹ̀ ó dàbí ọlọ́ṣà tó kó ní lẹ́rù lọ ni. Ìyá mi kan, ìyá mi kan, ìyá pàtàkì kan, ní ọdún tó kọjá, odindi àpò ráìsì ńláńlá méjì, ẹ̀wà ńlá rẹpẹtẹ kan, ẹ̀wà tó jẹ́ pé nígbà tí mo gbé dúró, ó ga jù mí lọ lórí ìdúró mi ìlú àpò ẹ̀wà yẹn rí, àti àpò gààrí ńláńlá méjì nìyá yìí fi ránṣẹ́ sí Bàbá Gbàgede Ìmọ̀ ní last year. Wọ́n ní Bàbá Gbàgede Ìmọ̀ máa pín fún àwọn èèyàn. That was 2023. Nígbà tó tún di towards the year of 2024, towards the end of the year rather, màmá tún pè mí. Wọ́n ní, "Bàbá Gbàgede, mo ti rán ọmọ yín sí yín, ọmọ mi Mariam tó ń ta mọ́sọ́ọ̀bù." Wọ́n láwọn tún ti rán sí mi o. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ló máa tún gbé ráìsì fún mi. Ìyẹn ti wá bá mi dì ní ike méjì méjì, ike méjì méjì, ike méjì méjì. A sì há tán bámú fáwọn èèyàn púpọ̀ nínú àwọn tí wọ́n fẹ́. Mo make sure pé 90% àwọn tí mo wá fún wọn jẹ́ Christian. Mo fún Muslim náà o, ṣùgbọ́n àwọn tọ́rọ̀ kàn jù ni mo fún. Mo dúpẹ́ lọ́wọ́ màmá yìí náà. Alájà ni wọ́n láti, ó dà pé UK àbí US làwọn náà wà. Ní 2 years ago, 2023, ráìsì, ẹ̀wà, gààrí ni wọ́n fi ránṣẹ́ sí wa. Ní year yìí, odindi ráìsì àpò méjì ni wọ́n fi ránṣẹ́. Ní last year, 2024, odindi àpò ráìsì méjì náà fi ránṣẹ́. Ọmọ mi ti bá mi dispense ẹ̀, mo kàn dẹ̀ ń gbé fáwọn èèyàn ni tiwa ò ní crowd nínú àdẹ̀ pariwo ẹ̀. Àwọn tí mo rí kó tọ́ sí, mo kàn pé wọ́n ní pé yá máa bọ̀, pé yá máa bọ̀, ẹ wá rí mi, ẹ wá rí mi. Àwọn tí àdúgbò tí mo mọ̀ pé àwọn eléyìí nídìí ẹ̀, mo wọ ọbẹ̀ lọ, a sì fún wọn tí ò ní ceremony kankan nú. Ẹ ṣé o, mọ́ mi wa. Lágbára Ọlọ́run Ọba, gbogbo ibi tẹ́ ti ń mú owó náà, Ọlọ́run ò ní dí o, Ọlọ́run ò ní dí láéláé. Àwọn kan sì wà, wọ́n ti kọwọ́ bàpò, wọ́n bá wa fún brọ́dà tí ojú ń dùn, wọ́n bá wa ṣàánú ẹ̀, wọ́n bá wa kọwọ́ bàpò fún un. Ààrẹ ní fún wa 500,000 díndín, ààrẹ ní fún wa 200,000 lódìndín. Ẹ ṣeun o. Bó tẹ̀ tí kò jẹ́ pé owó tó wà ńlẹ̀ ó ṣe kọjá àlàjì ń tà, kò dé làjì ń tà fẹ́. 250 ní làjì 500, even 5.5 million, 2.5 million ní ìlàjì, àìtí dé ìlàjì, kódà èdè 2 million débi pa fẹ́ dé 2.5. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti dá fún wa, tẹ́ ẹ ti bá wa dá sọ̀rọ̀ náà, gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ti dá sí pàápàá, tẹ́ ẹ tún sì máa dá sí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ẹ wá fetí gbọ́, tẹ́ ẹ ní interest láti dá sí, ẹ kúkú ṣe ń dá sí irú ẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ tiyín náà. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi jákèjádò gbogbo àgbáyé, mo kí wa gan ní tológun tológun, tẹlẹ́ṣọ̀ tẹlẹ́ṣọ̀. Mo bá wa yọ̀, mo sì dúpẹ́, mo sì tún ṣe ládùúgbà wípé 2025 yìí á sàn wá sówó, sàn wá sọmọ, sàn wá ṣàìkú baálẹ̀ ọ̀rọ̀ lágbára Ọlọ́run. A ní gbọ́ròyìn aburú 2025, wọn ò ní kéde aburú sí wa, wọn ò ní gbọ́ròyìn aburú lé wa lórí. Ẹ wá gbọ́ èyí tó ṣe bàbá bá rí bẹ́ẹ̀, 2025 yìí, Ọlọ́run ò ní pè wá sọ́dọ̀ lágbára Ọlọ́run. Ayé ò ní dìde ìṣẹ́jú kan fún wa ní 2025. Àwa tá a ṣe 25 láṣẹ 2026, láṣẹ 2035, 2045, 2055, 2065. Tó bá di 2075, táwa bá ṣe àwa set tèmi, tá a bá ṣe 2075, ní tó bá wọn náà kó ṣe fún wa gbà náà ní bóyá kó ti pè wá sọ́dọ̀ àbí tá a bá ṣàṣe 2075, kó ṣe tó bá kù fún wa. Àwa náà yóò dá kọ́ lọ́ wá jẹ́ kí gbogbo ìgbà tá a bá ṣe wà láyé ká lò ó nínú ìwòsàn, kó má jẹ́ pa máa fa ìsàn ló. Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó ń lọ lẹ́tọ̀ lónìí, mo ní láti dúpẹ́ rẹpẹtẹ ni, ẹ má bínú o. Ẹ̀yin tẹ́ bá wò pa ẹjọ́ ẹ ti pọ̀ jù, ó ní láti rí bẹ́ẹ̀.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. Àti ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. Àti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, èyí tó bẹ̀rẹ̀ látòrí 15,000 tó fi dórí oní ₦200,000. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ni oní ₦15,000. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀ tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi, ìtó lẹ́ja, ìtó ní mílò, ìtó lóróró, gbogbo ẹ̀ pátápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí. Ìta ti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
Dáadáa lẹ máa máa ṣe o. Oríire lẹ máa bá padà wálé o nígbà tẹ bá padà sílé lágbára Olódùmarè láìpẹ́ láì jìnnà. Ọ̀rọ̀ àwọn ọmọdé káàkiri Nàìjíríà tán ni wọ́n ṣe rally ni mo ní kí àwa Yorùbá self-determination movement, Yorùbá self-determination struggle, ká ṣe àlàyé ibi tí a rí mọ́ ń bẹ̀.
Ó dàbẹ̀ ni pé network lọ́dọ̀.
Wọ́n ní gbogbo àwọn ọmọ ní gbogbo ẹ̀yà tó wà ní Nàìjíríà wọ́n fẹ́ parapọ̀ láti ṣe rally yẹn against the poor quality of governance ní Nàìjíríà, against the economic hardship, against hunger and so àwa Yorùbá self-determination movement, àwa Yorùbá tá à ń jà fún ká kúrò ní Nàìjíríà, ká di country tiwa lọ́tọ̀, àwa ò lè a lè bẹnu ẹ̀tẹ́ luru arrangement táwọn ọmọdé yẹn ṣe o. Àwa ò gbúdọ̀ ṣe irú ẹ̀. We are a people's movement, and therefore tá a bá ríbi tí àwọn èèyàn kóra jọ sí tán fẹ́ ṣe nǹkan tó dá lójú wọn tí ò kì í ṣe burúkú, àwa ọmọ Yorùbá tá a fẹ́ gbára wa sílẹ̀ kúrò ní Nàìjíríà, a lè oppose ẹ̀ o. A ò oppose rally yín o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ fẹ́ ṣe Protest rally. We are not opposed to your rally. However, I make another very important thing clear. We are not part of the planning or leadership of your rally. Rally tí yín ẹlẹ́fẹ́ kí ìbọn ṣe ń ṣèjọba ní Nàìjíríà kó better, kí gbogbo economic difficulty tó wà ńlẹ̀ kó kúrò ńlẹ̀, káwọn èèyàn rí jẹ kán rí mu bí àṣà àwọn bàbá wa. Philosophy àwọn bàbá wa láyé àtijọ́ ni pé kó nílé rí jẹ, kálejò rí jẹ. Báwọn bàbá tiwa ṣe ń ṣe nìyẹn, kó nílé rí jẹ, kálejò rí jẹ. Ṣùgbọ́n tí Nàìjíríà kò rí bẹ́ẹ̀ o. Káwọn kan rí jẹ, káwọn yòókù máa wò. Ẹlẹ́fẹ́ ṣe rally against ẹ̀, wonderful, it's a good thing. However, àwa ò sí lára yín gbà tẹ́ ń plan ẹ̀ o. Àwa ò dẹ̀ sí ní leadership yín ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe o. Àwa Yorùbá Nation, nǹkan tí àwa ń wá ó yà kò ṣe kún o. Ìdí torí náà.
Ó dàbẹ̀ ni pé a gbọ́ bàbá dáadáa mọ́, bóyá network tọ̀dọ̀ wọn lọ́hùn ni, bóyá ó rẹ̀ bété ní èèyàn wa tí ẹ ń wò wá nílé.
A máa kó àwa ó yàtọ̀. Àwa ti give up on Nàìjíríà. Àwa ti gbà pé Nàìjíríà kò sọ́nà ń bẹ̀. Àwa dẹ̀ ti fẹ́, àwa dẹ̀ ti sọ fúnra wa wípé wò ó, a ti try, try, try ká ṣe Nàìjíríà kó dáa. Àwa Yorùbá là ń ṣe Nàìjíríà kó dáa, àwa là ń múra sí gan ju. Àwa là ńgbà tí a bẹ̀rẹ̀ regions ní 1950s, àwa là ń lọ síwájú tá à ń ṣe tọ̀tún tó ń dáa tó ṣe. Àwọn yòókù tí ò lè tẹ̀lé wa, à ń fọgbọ́n fà wọ́n pé kán máa bọ̀. Nígbà tá a bẹ̀rẹ̀ free primary education, àwọn kan wá wá kó ẹjọ́ lọ bá premier wa, Professor Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Wọ́n lọ kẹ́jọ́ bá wípé àwọn Eastern Region tí wọ́n bẹ̀rẹ̀ free primary education, wọ́n bẹ̀rẹ̀ sí send ọmọ wọn wá sí West and so on, wọ́n máa lọ sí free school ní West. Bàbá wa Awólọ́wọ̀ ní ẹ fi wọ́n sílẹ̀, ìyẹn ò ṣe nǹkan kan, it doesn't change anything. Ẹ jẹ́ kán máa lọ, ẹ jẹ́ káwọn ọmọ wọn yẹn máa, wọ́n ti bá mú wọn wá sí school, ẹ jẹ́ kán máa lọ sí school. Good, good fellowship. Àwa là ń ṣe yẹn. Bẹ́ẹ̀ ni, nígbà tí àwọn north tán ní àwọn máa bẹ̀rẹ̀ sí increase education díẹ̀díẹ̀, àwa la sọ pé okay, a bá yín train àwọn teachers yín. Tàbẹ̀ sọ fún gbogbo àwọn teacher training colleges in Western Region pé ẹ máa gba àwọn ọmọ láti north. Let there be a special allocation of admissions from the north. Ní gbogbo àwọn teacher training colleges wa wá bẹ̀rẹ̀ sí gba northern students láti train teacher fún north. Àwa là ń wá kó dáa fún Nàìjíríà. Àwa là ń send àwọn civil servants wa kán lọ bá wọn federal government train civil servant service wọn. Àwa Yorùbá láti Ìbàdàn là ń rán civil servants wa pé kó lọ kán lọ bá wọn federal government ṣètò. Ńgbà tí ogun dé, bàbá wa Awólọ́wọ̀ náà wá bẹ̀ kó jọ kán wá bá wọn ṣe economic country, torí kò wọn mọ bọ́n ṣe fẹ́ ṣe. Bàbá wa dẹ̀ ṣe for the 30 months, Nàìjíríà ò yá kọ́bọ̀, wọn ò yá ìpìnì lọ́wọ́ ẹnikẹ́ni. There is no country in the world tó jagun for 30 months rí tí ò yáwó. Àwa Nàìjíríà, under the auspices of the Yorùbá leader Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nìkan ló dánrú ẹ̀ wò rí in the history of the world. Bá Amẹ́ríkà jagun 30 months báyìí, wọ́n á yáwó. Amẹ́ríkà tó ń sọ pé òun ló lówó jù láyé, òun ló lágbára jù láyé, wọ́n jagun 30 months, wọ́n á yá owó. Bàbá wa Awólọ́wọ̀ lead Nàìjíríà láti jagun 30 months, àyáwó. Àwa là ń ṣe kódà. Nígbà tí ó civil war dẹ̀ lọ tí gbogbo ẹ̀ jẹ́ ṣe, bàbá Awólọ́wọ̀ wá jókòó pé Nàìjíríà ti délẹ̀ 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 pátápátá, ṣùgbọ́n ó ṣe é gbé padà sókè. Ó wá bá àwa ọmọ ẹ̀ ní University of Ife. Ẹ̀ wá, mo rántí alẹ́ ẹjọ́ tí bàbá wá kakọ́ ṣèpàdé pẹ̀lú wọn nílé kan kékeré báyìí tó ń pè ní Premier's Lodge, Chancellor's Lodge, lẹ́gbẹ̀ẹ́ òkè ní the Vice Chancellor's House. Tá a bá wọn ṣèpàdé mọ́jú mọ́jú kedere, tá à ń rò kí la ṣe máa ṣe. A dẹ̀ agree pẹ̀lú bàbá wọn jẹ́, "Okay, you want us to come and help rebuild Nigeria? We are ready to come." Bá a ṣe bẹ̀rẹ̀ UPN nìyẹn. And in the history of Africa, kò sí any other party tó tí kó program of development tó dáa tó ti UPN jọrí. It has never happened. Àwa là ń ṣe kó bá dáa. Ó wù wá kí Nàìjíríà dáa torí pé a wà ń bẹ̀. Ó wù wá kó dáa káwa náà dánú ẹ̀. Ṣùgbọ́n ìyàtọ̀ wà ní òṣè o. Nǹkan tí òjò ń fẹ́ kọ́ làjàyí ń fẹ́ o. Èyí wù mí ò wù ẹ́ lọmọ ọmọ ìyá méjì fẹ́ níyàwó ọ̀tọ̀ọ̀tọ̀. Nǹkan tó wù Yorùbá wípé kí gbogbo ọmọ máa lọ sí school, kí gbogbo ọmọ máa gba PhD, ká máa ṣe professor, ká máa ṣe engineer, ká máa ṣe businessman, ká máa ṣe gbogbo nǹkan wọ̀nyẹn, àwọn tí ò wù wá tí irú ẹ̀ ò wù. Ọ̀rẹ́ mi kan tá a jọ wà ní Senate ní 1979 to 83, èmi ẹ jọ travel nígbà kan, a lọ represent Nigeria because we were chairman and vice chairman of the foreign relations. Ó fẹ́ tó bí mi lọ́mọ, ó tiẹ̀ lè bí mi lọ́mọ. Lọ ṣe ṣojú Nàìjíríà fún president fún wa. Àwọn méjì yẹn péré la wà nínú plane yẹn. Àwọn tó wà nínú cockpit tó ń wa ọkọ̀, wọ́n wà ńbẹ̀. Wọn dá sí wa, wọn kì í súnmọ́ dọ̀ àfi tó bá fẹ́ bá béèrè lọ́wọ́ wa pé kí la fẹ́ jẹ, kí la fẹ́ mu. Aráyè sọ̀rọ̀. Wọ́n sọ fún mi níjọ́ yẹn wípé ọ̀rọ̀ ẹ̀yin Yorùbá, àwa láti north, and he was a Fulani man, àwa láti north, I respect ẹ̀yin Yorùbá púpọ̀. I like ẹ̀yin, you are very decent people, very hospitable to foreigners and so on. Pé but kíní kan wà níwà yín tí ò yé wa. Mo ní kí nìyẹn sà? Torí ó jù mí púpọ̀ púpọ̀. Mo kí nìyẹn sà? Ó ní ó dàbí wípé ẹ ò respect Ọlọ́run, ẹ ò bẹ̀rù Ọlọ́run. Mo ní báwo sà? Ó ní wọ́n jẹ́ kóun ṣàlàyé yé mi. Àwọn ń tí wọn philosophy tí wọn, nǹkan tí àwọn gbàgbọ́ ní wípé nígbà tó Ọlọ́run dá society ọmọ ènìyàn, ó ní káwọn kan rí kan ní gbogbo almost all the assets of society, all the wealth, káwọn yòókù wá poor. Pé ẹ̀yin tẹ́ ẹ tó Ọlọ́run fún ní privilege pé kẹ́rí jẹ kẹ́rí mu yẹn, tí ẹ ní iṣẹ́ yín ni kọ́ ni láti ṣe àwọn wọ̀nyẹn kan wá dàbí tìyín. Iṣẹ́ yín kọ́ ni. That's God. If God wants to raise them up, he will raise them up. But pé ẹ̀yin wá ń jókòó, you are disrespecting the will and the purpose of God. Ó ní so the only duty tẹ́ ó àwọn.
Ẹ ó dàbẹ̀ ni pé network ọ̀dọ̀ bàbá, network wọn ti ó ṣe bákan. Ẹ̀yẹn wa, bàbá ń bá wa sọ̀rọ̀ wípé ohun tó dáa òun náà ni pé kí a dúró, pé ibi tá a sì dúró sí òun náà ni pé ìran Yorùbá. Wọ́n wá ń ṣàlàyé bí ìran Yorùbá ṣe jẹ́. Ibẹ̀ ni kìíní ọ̀hún ló ti rẹpẹtẹ. Ẹ̀yin yẹn wá tí ẹ ń wò wá nílé, Professor Banji Akíntóyè, àwọn náà ni wọ́n ti ń bá wa sọ̀rọ̀ látàárọ̀. Wọ́n sì ń jẹ́ kó yé wa wípé a ò lòdì sí àwọn tí wọ́n fẹ́ ṣe ìwọ́de tá a mọ̀ sí hunger protest, eléyìí tí yóò wáyé láàrin wákàtí díẹ̀ báyìí bá. Network ọ̀hún ti já, bàbá kúrò ní orí aago. Ó dàbẹ̀ ni pé wọ́n pe network, pé wọ́n pe fóònù wọn yẹn ni. Eléyìí tí yóò wáyé láàrin wákàtí síbi tá a wà, wákàtí náà ni, wákàtí ni tí ìwọ́de ọ̀hún tí ó sì bẹ̀rẹ̀ ní pẹrẹwu, pé àwọn olòdì sí ìwọ́de ọ̀hún o, torí pé oníkálukú ní abẹ́ òfin, wọ́n ní ẹ̀tọ́ láti ṣe ìwọ́de, wọ́n ní ẹ̀tọ́ láti jáde, wọ́n ní ẹ̀tọ́ láti pariwo wípé ìjọba tó ń bẹ lóde yìí, àwọn ò fẹ́ ìnira eléyìí tí ìjọba ọ̀hún tó mú bá àwọn. Ṣùgbọ́n wọ́n ní kó máa yíwọ́ pé gbogbo pé àwọn gẹ́gẹ́ bí olùdarí àti adarí fún Yorùbá Nation struggle, fún Yorùbá Nation campaigner, àwa ò lọ́wọ́ sí irú ìwọ́de bẹ́ẹ̀. Ìwọ́de tí yóò mú Yorùbá Nation dá dúró, òun náà ni tí àwa tí a lọ́wọ́ sí. Ṣùgbọ́n àwọn ò lòdì sí ẹnikẹ́ni pé kí wọ́n má wọ́de o, àwọn náà ò lòdì sí o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń sọ yìí pé olóyè Sunday Igboho máa ń gbẹ, Bàbá Akíntóyè máa ń bẹ, wọn ní ara bẹ́ẹ̀ kọ́. Ẹ̀tọ́ oníkálukú tá a bí nílẹ̀ Nàìjíríà ní láti wọ́de ní ìwọ́de wọ́rọ́wọ́ léléyìí tí òfin tó fi ààyè ẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Yorùbá Nation tí àwọn gbé dání, òun náà ní Yorùbá Nation tí àwọn ò sì kúrò ní ìdí ẹ̀, nítorí pé tí àwọn táwọn gbé dání nìyẹn. So oníkálukú ló sì ní ẹ̀tọ́ láti ṣèwọ́de lábẹ́ òfin. Ó jẹ́ gẹ́gẹ́ bí bàbá bí wọ́n ṣe ń ṣàlàyé kó tó di wípé network ọ̀hún ó já wọn kúrò ní orí ètò. A rí i pé lásìkò yìí, àsìkò pọ̀pọ̀ sí òjò, òun náà ni a wà báyìí. So eléyìí ó máa ń jẹ́ kí àwọn nǹkan tí à ń lò yìí kí wọ́n ó sábà ṣe ségesège, pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá ti ṣe orílẹ̀-èdè Nàìjíríà, a máa jẹ́ kó ségesège. So eléyìí, à ń retí bàbá kí wọ́n wọlé padà. Tí ó bá wà nù kádàrá Olódùmarè pé wọ́n yóò darapọ̀ mọ́ wa padà. Àmọ́ tí wọ́n bá darapọ̀ mọ́ wa mọ́, Yorùbá wọn ní ṣókí báyìí náà, òun náà ní ọbẹ̀ ògì. Wọn bá tí wọ́n sọ fún wa yìí náà, ó yẹ kí ó ní ipa tí yóò kó ní ara ẹnì kọ̀ọ̀kan wa. Olódùmarè ọba yóò sì ràn wá lọ́wọ́. Á dúró díẹ̀ kí bàbá kí wọ́n fọ́ nílé nígbà tí màá fẹ́ kí bàbá wa Ògúnríbidó káwọn náà kí wọ́n fi gbólóhùn méjì kí wọ́n fi kalẹ̀ kí a máa fi yẹn rọsẹ̀ títí bàbá tí wọ́n yóò fi wọlé pẹ̀lú wa. Àmọ́ tí bàbá wa ni wọ́n kàn wọlé pẹ̀lú wa mọ́, a jẹ́ pé ibi tí a fi àdàgbà ètò ọ̀hún tí a ó fi rọ̀ sí lórí agbára eléyìí tí bàbá tí wọ́n ń bá wa sọ nìyẹn. Bàbá tí Ògúnríbidó, ó yẹ bá wa gbẹ́sẹ̀ ńlẹ̀, ẹ dẹ̀ tún gbójú ńlẹ̀, ẹ tún gbémú ńlẹ̀, ẹ tún wá gbẹnu ńlẹ̀ pẹ̀lú. Ẹ ṣé púpọ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. Ibi tí mo wà ló fà á tí ẹ bá rí i pé environment yẹn ó dark. Ẹ̀yin èèyàn wa, a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kú àdúrótì gbogbo ìgbà. A máa rí yín bá o lágbára àṣẹ Ọlọ́run, á ní fúnra wa ṣàwátì. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, bàbá ló bá sọ̀rọ̀ látẹ̀ẹ̀kan. Wọ́n dẹ̀ ń fi yé wa wípé tó àwa ọmọ Yorùbá o, gẹ́gẹ́ bí àwa tá à ń wá jàǹgbara fúnra wa, tá à ń wòmìnira, tá a fẹ́ kúrò lóko ẹrú, a lòdì sí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń gbìyànjú, tó ń gbégbèsè láti rí i pé wọ́n kọ ìyà, wọ́n kọ ẹ̀gbin fúnra wọn. Bàbá ti dé padà. Lẹ́yìn ìgbà tí bàbá wa bá sọ̀rọ̀ tán, àwa náà a máa mọ àwọn ọ̀rẹ́ tá a máa ṣe fáwọn èèyàn wa. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ bàbá wa tán bá wa sọ̀rọ̀. Ẹ ṣeun.
Ẹ bá wa tẹ̀síwájú, daddy.
Ẹ dáríjì mi o, nǹkan tá à ń lò ló fail, but we are back. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ sà.
Ó ní àwa bàbá wa Awólọ́wọ̀, ẹ kì í sinmi, kò kì í sú yín, bẹ́ẹ̀ ò kì í ṣe seminar, ẹ ṣe symposium, ẹ máa máa ṣe lecture láàrin ara yín, ẹ máa ṣèpàdé lójoojúmọ́. Bẹ́ẹ̀ gbogbo àwọn ọmọ kéékèèké tó ń ṣeré nínú yẹ̀pẹ̀ káàkiri nílẹ̀ Yorùbá, wọ́n ṣe máa dàgbà tó máa di lọ́ọ̀yà, di doctor, di engineer. Ẹ ò bẹ̀rù Ọlọ́run o. That's not your duty. Nǹkan tó wo Òjó òwú Àjàyí, kí kálukú lọ ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Nǹkan tí àwa ń wá, ó yàtọ̀ sí nǹkan táwọn mìíràn ń wá. Ara àwọn èèyàn Nàìjíríà náà produce almajiri, the poorest group of human beings on this earth. Àwa Yorùbá, engineer, doctor, lawyer là ń produce rẹpẹtẹ. Wọ́n dẹ̀ wá bà economy Nàìjíríà náà jẹ́.
Àwọn ọmọ wa bá bẹ̀ sí tí wọ́n bá ti gba oyè lọ́ọ̀yà, àwọn dókítà wọn kẹ́ni kan tí wọ́n sá lọ. They are going to enrich the rest of the world. Á gbà mọ́. Àwọn ọmọ wa gbọ́dọ̀ dúró sílé kan tún ìlú tiwa ṣe. The only way we can do that is ká ní country tiwa lọ́tọ̀. A ò bá ẹnikẹ́ni jà, eléyìí ò kì í ṣe ìjà. Èyí tó wu ẹ ọ̀tún kò wu òsì, ṣé dandan lẹ wá máa pa wọ́n pọ̀ ní? Kò ṣeé ṣe. Àwa ò ṣe mọ́, that's all. So àwa ò bínú, àwa ò bá ẹnikẹ́ni tó bá ń ṣe rally pé ẹ fẹ́ tún Nàìjíríà ṣe, good government, better government in Nigeria, fine, fine, you are okay, it's okay for you, but for us Yoruba people, it is not okay. So a ní sọ fún àwọn ọmọ wa Yorùbá ẹ pé ẹ má lọ join ní wọn níbi tó yẹ àwọn ẹgbẹ́ yín láti gbogbo Nàìjíríà tí ń ṣe protest rally. A ní sọ yẹn sí wọn. Nǹkan tá a kàn máa sọ fún wọn ni pé ẹ gbọ́ ọmọ bẹ́ẹ̀ ti ń lọ, ẹ má lọ fàjọgbọ̀n ńbẹ̀ o, ẹ má ṣe nǹkan kan tó violent ńbẹ̀ o. And moreover, àwọn bàbá yín bẹ̀rù nílé pé ọ̀rọ̀ rally yìí ó máa lead sí pé àwọn kan ń ba nǹkan jẹ́ nílẹ̀ Yorùbá, wọ́n ba Èkó jẹ́, wọ́n ba. Ẹ má jẹ́ kí ìyẹn ṣẹlẹ̀ o. Every Yorùbá town is your property o, is yours. Ẹ má jẹ́ kí anybody bàjẹ́ mọ́ yín lọ́wọ́ o. Tẹ́ ẹ bá rẹ́ni tó ń ṣe gbùrùgbùrù pé òun fẹ́ ṣe rally, ẹ stop ẹ. Pé òun fẹ́ ṣe violence, ẹ stop ẹ. Òun fẹ́ fọ́lé, ẹ stop ẹ. It is your property, defend yours, what is yours. Bó ṣe jẹ́ nìyẹn. Ọ̀rọ̀ tí Nàìjíríà tá ń protest yẹ, àwa mọ̀ pé kò sí protest tó lè change Nàìjíríà, but that's not our business. Business wa kọ́ nìyẹn. Tó bá yá, ètùtù ètùtù á kìlọ̀ fónítòbí. Nigeria is impossible, kò lè ṣeé ṣe. Kì í ṣe pé ẹ kò ṣeé ṣe ṣùgbọ́n a lè tún ṣe náà, kò lè ṣeé ṣe. It is not viable, it is not possible to mend. That is all. And a kí gbogbo àwọn ọmọ wa, ẹ lọ bá wọn ṣe o, ṣùgbọ́n ẹ má jà ń bẹ̀. Ẹ lọ bá wọn ṣe o, ṣùgbọ́n ẹ má ṣe violence bẹ̀ o. Ẹ má kú lọ ṣe wọ aṣọ tó máa attract attention sí tí àwọn ọlọ́pàá wa máa dì yín mú gìràgìrà káàkiri. Bẹ́ẹ̀ ṣe lọ pẹ̀lú ijó àtayọ̀ kúrò nílé ìyá yín, kúrò lọ́dọ̀ ìyàwó yín, àwọn ọmọ yín, bẹ́ẹ̀ ní àníkẹ́ ṣe padà sílé o. Á ṣe á dá o, á dá fún yín o. Àwa Yorùbá Nation, a ò bá yàn plan youth rally fún Nàìjíríà kí Nàìjíríà dá o. Tá a bá máa plan rally tiwa, ó ń bọ̀. Rally tiwa ń bọ̀ dáadáa, ṣùgbọ́n kí là ń wá ń gbà yẹn? Our own nation, our own separate country, ilẹ̀ Oòduà, orílẹ̀-èdè Yorùbá. Call it whatever name you like, that's what we want. Àwa ò bá yàn, àwa ò organize rally, àwa ò ṣe leader rally tó fẹ́ kí Nàìjíríà better, torí a mọ̀ pé Nàìjíríà ò lè better. Ó tiẹ̀ dẹ̀ better lé ní àpadà síbi tó ti wá lọ́la. That is it. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn leaders ẹ̀ north náà gan ti recognize pé kò sọ́nà bẹ́ẹ̀, ẹ jẹ́ ká tún kinní ṣe. Ọ̀pọ̀lọpọ̀ náà wọn tán jẹ́ leaders lápò ara wọn, láyé ara wọn, as of right náà sọ wípé no, ẹ jẹ́ ká pín Nàìjíríà peacefully, kí a tètè pín peacefully báyìí kó tó dìgbà tó máa dàrú pátápátá tí ẹ̀jẹ̀ àwọn máa flow bíi ti Yugoslavia ìjọsí. Ọlọ́run á kọ́ wa, Ọlọ́run á wọnú ọkàn wa, á jẹ́ ká lè choose nǹkan tó dáa o. Nǹkan tó dáa ni pé kàtúkà ká dẹ̀ tú country kan ṣe àti ẹ̀ka, kò sí disaster kankan bẹ́ẹ̀ o, kò sí disaster ń bẹ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀tọ̀ lọ́tọ̀ rìn kóyìnbó tó dé o. A dẹ̀ ń ṣètò, à ń gbádùn ara wa ń gbà wọn. Ọ̀tọ̀ lọ̀tọ̀ rìn o. Tá a bá dẹ̀ pínra ká a padà sí bá ọ̀tọ̀ bá ọ̀tọ̀ ṣe rìn láyé àtijọ́ yẹn. Àwa Yorùbá mọ̀ bá ṣe máa ṣe tó jẹ́ pé ilẹ̀ tiwa máa wọ́n máa bá Àwọn the rest of the world á máa compete pẹ̀lú àwa ni. We know how to do it. We have the capability. We have the knowledge. We are ready. Today, wọ́n fún wa ní country wa lé ní, by tomorrow we will be surprising the world. That's the situation. So àwa ò ní kẹ́yìn kankan máa ṣe rally o, ẹ ṣe rally yín o. Ẹ̀yin ọmọ wa jọ́ ni wọn, ara wọn ni yín o, as long as we are in Nigeria. Ṣùgbọ́n ẹ má lọ hùwà jàgídíjàgan kankan o. Ẹ má farapa wálé o. Ẹ má bà nǹkan oní kankan jẹ́ o. Ẹ má jẹ́ kẹ́ni kankan bà ìlú tiyín jẹ́ o. That is all. Ọlọ́run á fún yín ṣe o. Iṣẹ́ tí mo ní fún yín nìyẹn. Ó dàbọ̀. Àsún àwọn tó dẹ̀ ń rule Nàìjíríà, ẹ jẹ́ á ṣe nǹkan táwọn àgbààgbà láti north, ọ̀pọ̀lọpọ̀ ní wọ́n ń sọ láti bí ọdún bíi 2. Ẹ jẹ́ á jókòó ká tún kìíní ìlú òkè, kálukú lọ ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. It is the only viable solution. Any other solution is a ruse. Political ambition pé mo fẹ́ ṣe president, mo fẹ́ ṣe kinní kan, therefore Nàìjíríà gbọ́dọ̀ remain wà kinní kan, àbí pé Nàìjíríà lówó, wọn lówó epo, orí jí eléyìí tó ń jí ń bẹ̀ wọ́n pín fún mi, so therefore Nigeria, that is a wicked, wicked, wicked ambition. Look at it now. Nigeria has been one of the largest oil producers since 1970. And there is no country in the world that has been one of the largest oil producers for 5 decades, 6 decades. Tó jẹ́ pé ebi wá ń pa àwọn èèyàn níbẹ̀, ọ̀nà kankan ò sí mọ́, gbogbo ẹ̀ ti fọ́ sí wẹ́wẹ́, gbogbo school ti bàjẹ́, àwọn ọmọ tí ò lọ sí school ní north, wọ́n ti dà májìrí, àwọn ọmọ tó lọ sí school ní south, wọ́n ti sá lọ abroad tán. Then àwọn Fúlàní kan wá wá, wọ́n ní àwọn máa gba gbogbo Nàìjíríà, wọ́n á sọ́dọ̀ orílẹ̀-èdè tiwọn, wọ́n á lé àwa yòókù kúrò lórílẹ̀ wa. Nǹkan tí kò lè ṣeé ṣe, but Nigeria creates that kind of aberration in the minds of people. How many countries in the world lẹ gbọ́ pé àwọn kan dìde láàrin wọn pé a fẹ́ conquer gbogbo ẹ̀yin yòókù? How many countries in the world has that happened in the modern times? Nigeria nìkan náà ni. So the things that are abnormal and subhuman happen in Nigeria, whereas they don't happen in other countries. It is time to think about it o. Kì í dẹ̀ ṣe pé àti try o, àti try. Àti try láti tún ṣe, láti kó pọ̀, láti ké àtúnjà, àtúndàrú, àtúnpadà, àtúnṣe, àtúnṣe, but kò sọ́nà ńbẹ̀. That's the truth of the matter. Ọmọ ènìyàn máa ń tan ara ẹ̀ jẹ. A máa ń believe pé gbogbo nǹkan làwa ọmọ èèyàn lè ṣe, la lè tún ṣe, la lè ṣe kó dáa. It is not true. It is not true. There are things that human beings cannot accomplish. There are things that human beings cannot do. I believe that Nigeria is one of the things that human beings cannot put together successfully. Let us think about it. Alàgbà kan ní North, òun ni leader Kaduna Dialogue Group. Ó ní ẹ jẹ́ á tún kínní báyìí. Otherwise, future generations á máa ṣépè fún wa ni, because ó sì máa tú náà in the end, kò sígbà tí ò ní tú. But pé ẹ tètè jẹ́ ká tú yẹn, future generations á máa ṣépè fún wa ni. Ọlọ́run ní jẹ́ káwọn ọmọ tiwa máa tutọ́ sí gbogbo òjì wa o. Ọlọ́run ní jẹ́ káwọn ọmọ wa máa ṣépè fún wa. It is time to think seriously about the path forward for Nigeria. And the path forward for Nigeria is no Nigeria. Ẹ jẹ́ kí kálukú lọ ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ó dàbọ̀, mo kí yín o. Ó dàbọ̀.
Ẹ ṣé gan, daddy, ẹ jẹ́ ká yọ̀ǹda yín. Ọ̀rọ̀ náà ni ẹ ti gbọ́ láti ọ̀dọ̀ bàbá wa Professor Banji Akíntóyè. Eléyìí ọ̀rọ̀ yanjú fún ọ̀dọ́ ilẹ̀ Yorùbá.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias Ọmọ Bàbá Gbàgede Mọ̀. A tún ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. A ti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, èyí tó bẹ̀rẹ̀ látorí 15,000 tó fi dórí oní ₦200,000. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ni oní ₦15,000. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀ tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi, ìtó lẹ́ja, ìtó ní mílò, ìtó lóróró, gbogbo ẹ̀ pátápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí. Ìta ti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
The federal government of Nigeria once decreed that the histories of the various nationalities of Nigeria must not be taught in Nigerian schools. What does that tell you? That the Yoruba must not teach their history in Yoruba schools. Igbo must not teach their history in Igbo schools. Edo must not teach their history in Edo schools. Tivs must not teach their history in Tiv schools. What does that tell you? That's enslavement. That you are slaves. You have no right to try to lift up your head. That's what it means. Let me tell you another story. Our father, Professor Babs Fafunwa, who was Dean of the Faculty of Education in Obafemi Awolowo University, started a program in the 1970s, in the late 70s, a program on what he called mother tongue elementary school, teaching young people in their mother tongue. And he started with the Yoruba language, and it became very popular in the world. UNESCO was so ecstatic about it that they said, "Okay, we will fund it." So they were funding it in the Obafemi Awolowo University. Then one day, a federal minister, a Fulani federal minister, phoned the vice chancellor of the University of Obafemi Awolowo University and said, "Is that program of teaching Yoruba children by Yoruba still going on?" And the vice chancellor said, "Yes, sir, it is going on." And he said, "Okay, the instruction from the federal government is that it should be shut down." The vice chancellor answered, "No, we cannot shoot it down because we don't finance it. It is UNESCO that finances it." And the honorable minister answered, "Are you telling me, Mr. Vice Chancellor, that UNESCO will run Nigeria for us? Are you telling me, Mr. Vice Chancellor, that UNESCO will run Nigeria for us? I say the federal government of Nigeria says shoot down that program, shut it down." That's the kind of country we live. You don't, you must, it does not matter that it was Yoruba, if it was Igbo language too, that if it was Igbo too, that some university professor in Nsukka started to use, they would say, shut it down also.
It is the same thing. We are living in a slave camp, and the answer is to liberate ourselves from the slave camp. Thank you very much. I don't want to say more tonight.
So thank you, sir, Baba. So I think now I give Olayemi Koiki floor. Please, Olayemi Koiki, do you want to ask Baba a question or you want to ask Mr. Tony? You look
Thank you so much to our prof, and I've been listening quietly behind. It's great to have you and to hear you speak because not until we realize the power of your knowledge and history that you have given us to play with, and it's really helping in this discussion of the Yoruba nation and likewise educating us. I can assure you that the job that you've given us from all the medias, we are working back to back on it. We are treating the goodwill to the good news to prosperity. We are currently discussing on my side the youth program. And while I was having transmission at about 2 a.m. these early hours, many of our youth, and this also will go to our guest, Mr. Tony, we've seen many of our youth that have gone into crimes. They've gone into all kind of manners of what Nigeria has turned them into. The same problem existed, according to Professor Adebanji Akintoye, in Singapore when they were pulling out from Malaysia. And we've seen the transformation of Singaporeans in the last decades. My question to our guest is, what kind of future, because I've listened to the issues, and I always say that if we were never amalgamated, which is the first problem in 1914, we might likely have tension and issues between us and the Igbos, just like the Germans have problems with the English. Even within the UK, the Wales and the Scottish, they have problems between each other. But it seems that everybody doesn't want us to talk about the foundation of the 1914. But I know that the Yoruba would have done better because the Yoruba newspaper that was established in 1850 in Abeokuta is about almost the same years ahead of the New York Times. And I can see that the president or the presidency responded back to the article that came out from New York Times. But it seems not to be talking to the same of what we are discussing or in what Baba Akintoye has told us to talk about. So in the topic that we are treating right now is about the youth program. What do we do in the near future when we have these two nations, which I believe is coming up? It's going to come. It doesn't matter what anybody is saying. What kind of youth program can we think of that could be of benefit on the both sides? Because I know within even European countries and other countries, they have youth programs to support each of their countries. So my question is, how do we develop a youth program between the Yorubas and the Igbos? Because so much tension have occurred in the last 63 years of the zoo country, because I call Nigeria the zoo. What program do you think we can put together so that we can start allowing the tension that have occurred in the last 63 years of the independence that was never given to us, and in the last 110 years of a fraudulent amalgamation by the British? And I know maybe Baba might also want to top up on that, but that question is going to Mr. Tony. Thank you so much.
All right. Thank you, ọmọ mi. Youth program.
Yeah, well, I mean, Baba can also help us, but again, yeah, Baba can then top it up on us.
All right.
Thank you.
Yeah.
Okay, thank you very much. Mr. Olayemi, I celebrate you. Pleasure to have you here, sir, in this dialogue. I've been following your work for the past 2 years, and I celebrate your leadership, your example, and the passion with which you have continued to work with not just Sunday Igboho, but the Yoruba people, and indeed your partnership with Simon and Igbo Nation as well. Your work is a testament of your leadership and your generosity, and all of us, I pay tribute to your leadership, sir. The 1914 amalgamation was forced upon us. Our fathers did not choose that amalgamation. It was forced upon us. And that's why we call Nigeria a slave plantation. It was designed consciously. It wasn't accidental, because when you take a set of peoples, 300 different nations, and bring them together by force, under the force of the sword, there's no way they're going to make progress. There's no way. Look at Europe. How many are there in Germany? How many in England is how many? 60 million? Several nations in Europe are under 30 million, but they're individual nations. Berlin Conference, 1886, when they invaded Africa and decided to cause chaos and confusion and committed all manner of criminality, all manner of criminality. It was by design. Nigeria was by design. This is what the Yoruba people and the Yoruba people need to understand. The Nigerians need to understand. Nigeria was designed purposely, consciously, to be a slave plantation to stifle our growth, our progress. And just to corroborate what you were saying about the media in 1850 in Yoruba land, I also heard that television was black and white TV was produced first of all in Yoruba land, just as Cocoa House was before South Korea. And imagine that time as far back as then and now. So if Yoruba nation was left on its own, on the trajectory in which they were going, of course they'll be competing with Europe now. Well, of course, they'll be major competitors with Japan and so on and so forth. So the stifling of our growth, our development was by design. This is what all of us need to understand. Nigeria means nigger area. Nigger area. Now you go figure that out. For all of us listening, it's like a man and a woman get married and they have a baby, and then a foreigner comes to name your child. Nigeria means nigger area, slave area. So whether you're Igbo or Yoruba or Tiv or Hausa, Nigeria was designed to be a slave plantation, to keep all of us down so that we never get to make progress. So in direct response to your question, what can we do to correct the errors of the past? This program is part of that. This program that Yoruba Nation has put together is part of what we need to be doing to fix the problems. And so again, I celebrate our host and his team for putting the program together. And I think that as we continue to work together and dialogue, we will come up with other programs where we'll continue to have this dialogue and share the information, and our people will become aware. And finally, I will say that we must tell our people to keep your eye on the ball. Keep your eye on the ball. Anybody dividing Igbo and Yoruba nations, anybody, politician, foreigner, white supremacist, whatever, anybody sowing discord, talking about division between the Igbo and Yoruba nation is your enemy. That person does not want our progress. We are individual nations. We should be growing at our own pace, at individual nations. And if we do that, we will prosper and we will do business. Even the people who are talking about Ndi Igbo in Lagos, Ndi Igbo don't want to be in Lagos. They don't want to be in Lagos.
They want to be in their own nation, in their own country. The Yoruba nation can impose visas, and they will gladly pay, and they'll come do business, and they'll go back home. So our people need to understand that we must keep our eyes on the ball. We have an enemy that is trying to sow discord. And with this information that coming from this broadcast today from Baba Akintoye, passed down to us, indeed instruction, not just information, instruction from the late sage, passed down to us via Professor Akintoye, that the Igbo and Yoruba nation must figure out a way to work together and not allow any division amongst them. If we do that, we're going to be successful and we'll be glad we did. Thank you, sir.
Then let the spirit of African unity operate among us, in our schools, among our youth, in our places of work, everywhere, even on the farms, in our radio station, in our television station, everywhere, so that everybody knows that there is a duty that the Yoruba nation owes to the black race. And everybody knows, every Igbo person knows that there is a duty that the Igbo people owe to the Yoruba, to the black race. And that the only way we can get it done is to collaborate, to cooperate, to join hands together. That is it. A program like that should be very easy to do once we have our separate countries. I sometimes sit around and think about such programs. I was invited to give a lecture in Enugu in 2018, 2017, and I gave a lecture on Igbo and Yoruba youths, your duties and responsibilities. That made me a lot of friends among Igbo youths. Yes, we have a lot to do. Listen, the Yoruba are the largest single ethnic group in Black Africa. The Hausa are the second largest and the Igbo are the third largest. The three largest black nations are in Nigeria. Tafawa Balewa said during a visit to the University College Ibadan in 1964 that one of the greatest problems of Nigeria is that the three largest black nations are in this one country. So we are large, we are a large nation, we are a strong nation. And not only are the Yoruba and the Igbo large nations, they are also very dynamic nations. They have invested more in education than other comparable
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, Ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o. Ilé iṣẹ́ náà kò ní dàrú. Ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ, ká dá dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì igunlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ìyá, ẹ̀jẹ̀ a máa lọ, ká lọ gbòmìnira tiwa.